Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Mo wí fún pé ńgbà bá padà dé pé ẹ mọ̀ rójú àlejò mi. Àlejò mi ti wà ní agbára wọn, ẹkú ṣàlejò mọ́, ẹkú mọ̀ pé àjọ máa ń tukọ̀ ètò lórí ìkànnì yìí náà ni. Àwọn náà ni Ajínrere Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodolú tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá JP. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Òjíṣẹ́ Ọlọ́run, ó kí yín.
Ẹ ṣeun púpọ̀.
Ilé ẹ̀kú déédéé wòye o, ẹ̀sùn kúṣẹ́ takuntakun.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ló ń ṣiṣẹ́ rẹ̀.
Iṣẹ́ Òtútù ẹ̀kú ọjọ́ méjì mẹ́ta.
Ẹ ṣe bàbá. Inú wa dùn láti tún rí yín lórí ètò fún ti tòní. A sì fẹ́ kí ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pọ́n máa kú ọjọ́ ìsinmi o, àti pé wọ́n kú àmójúbà ìjọba tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ti mọ̀ ní látàná bí ohun gbogbo ti ń lọ ní abẹ́ ọ̀run, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sẹ̀yìn rẹ̀. Wọ́n ní ewé kan ò ní jábọ́ lórí igi.
Kọ́lọ́run bá má sí.
Gbogbo ará ilé, a kí yín níbi gbogbo tí ẹ ti láǹfààní àti máa wòran ètò yìí lábẹ́ ọ̀run. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wà o. Ẹ kú sinmi òní, ẹ sì káàbọ̀ sórí ètò Ẹ Kú Sinmi.
Ẹ ṣeun púpọ̀, Bàbá JP. Ẹ̀yin tí lọ́sẹ̀ tó kọjá mi pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tá a jọ wà lórí ètò, ẹ̀yin tí a mú wá fáwọn èèyàn, òun náà ni ìfífojúsùnùkùn wo ìṣèjọba tí ó ń kó gbá wọlé lọ́wọ́lọ́wọ́ lọ́sẹ̀ tó kọjá nù. Agbára sì ti yí ọwọ́ padà báyìí, tàbí ká ní ká kú sọ pé ọwọ́ yí agbára padà, èyíkéyìí tó bá tilẹ̀ wù kó ṣẹlẹ̀, nǹkan kan sáà yí nǹkan padà. Lọ́wọ́lọ́wọ́ ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mọ̀ pé ààrẹ tuntun yánnayànna ló ń bẹ lórí àpèrè báyìí tí ó sì tukọ̀ orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́. Àmọ́ àníṣaláyìí máa wo ìṣèjọba tí ó kọjá lọ àti tuntun tó ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí ni a fẹ́ ṣe, ni a fẹ́ la fẹ́ fojú sùnùkùn wò. Ẹ̀mọ́ wá pàkúrí rẹ̀ ní fífi ojú sùnùkùn wo ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tó kọjá lọ àti ti ààrẹ Tinubu tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, òun la fẹ́ wò lónìí. Àmọ́ kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní tànmọ́lẹ̀ sí tí a sì máa bira wa ní béèrè lórí àkòrí yìí, àwọn ìròyìn kan náà ṣẹlẹ̀ rú láàrin ọ̀sẹ̀ tó kọjá àti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Ẹ jẹ́ á mú díẹ̀ wá ń bẹ̀ torí pé abala ìròyìn tó ń lọ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ náà ni abala ń wà fún. Olùṣọ́ àgùntàn kan ní babaláwo kan ni ó sọ pé òun fi gúnṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí àwọn agbófinró tí ọwọ́ wọn sì bá. Ìbéèrè wa wá ni wípé kí ni bó o la ti ń bímọ nísọ̀ àgùntàn tí ń lọ rè jẹ́ ní ìsọ̀ ewúrẹ́, bó o ní olùṣọ́ àgùntàn ṣe bọ́ sọ́wọ́ babaláwo tí wàá di pé babaláwo fi gúnṣẹ́? Eléyìí náà ni wọ́n kọ́kọ́ taari ẹ̀ sí yín. Ìròyìn tó jẹ́ kí á mọ̀ pé babaláwo wọn sọ wípé olùṣọ́ àgùntàn ló wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ òun láti lè rí pé òun ṣe nǹkan agbára fún bí awọ́rò tí ó fi jẹ́ kí àwọn èrò máa pọ̀ ní ilé ìjọsìn rẹ̀. Ó ló sì bọ́ sásìkò tóun nílò èèyàn tóun ó lò, tóun ó kàn fi po àwọn nǹkan kan pọ̀ tàbí tóun ó fi gúnṣẹ́ ẹni babaláwo ń bá rìn ẹni olùṣọ́ àgùntàn òun rìn sí àsìkò lòun bá sì lò. Ojú wo lẹ fi wo eléyìí, ajínrere?
Kò jọni lójú, kò jọni lójú o. Èmi bí ẹnìkan, kò jẹ́ ẹni tó jọ èmi lójú. Àwọn tó bá sì jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n ti tójú bọ́, tí wọ́n mọ̀ tún yàtọ̀ sósì, irú ìṣẹ̀lẹ̀ yìí ò jọ wọ́n lójú.
Èmi ṣe wọ́n kàyéfì kankan.
Àwọn tí irú ìṣẹ̀lẹ̀ yìí tó lè jọ lójú tààrà ni àwọn tó jẹ́ pé wọn ò máa gbé kalẹ̀ ẹni tán pè ní ìrere Jésù. Àwọn tó lè jọ lójú, àwọn ló lè máa kọ́ ha àbí kó máa ṣe ní ha yẹn, tàbí àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ̀wẹ́, àwọn ọmọ ọwọ́ nínú ìgbàgbọ́.
Tí wọ́n tán ṣẹ̀ṣẹ̀ dàtún bí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́.
Tí wọn ò tí ì lẹ́kọ̀ọ́, tí wọn ò tí ì dé ìpele dídàgbà, àwọn ló lè jọ lójú. Àbí àwọn tí ò tiẹ̀ mọ̀ nípa ìrere Jésù rárá, àwọn ló lè jọ lójú. Jésù ti jẹ́ ká mọ̀ pé kìí ṣe gbogbo àwọn tí ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Láyé òde òní, bẹ́ẹ̀ ti rí tí wòlíì pọ̀ ju Bíbélì lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ni wọ́n jẹ́ wòlíì Sátánì tí wọ́n ṣe wòlíì Ọlọ́run.
pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti ń tàn mọ́lẹ̀ sílùú àwọn kókó yìí, àwọn ọmọ ọwọ́ nù gbàgbọ́ tó yìí ò tí ì yé, inú máa bí wọn. Inú máa bí wọn. Tá a bá ti ń jẹ́ kó di mọ̀ pé ẹ̀kọ́ Jésù rèé o, Gbogbo ẹnikẹ́ni tí ò bá sì ti tẹ̀lé ẹ̀kọ́ Jésù yìí, bó pera rẹ̀ ní wòlíì jù bẹ́ẹ̀ lọ, kódà kó dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, ọ̀tá àgbélébù Jésù ni.
Ọ̀tá ìhìnrere ni. Bẹ́ẹ̀ ni, ó ti dalẹ̀ àgbélébùú.
Àwọn tó yẹ òye wọn máa wo orú ọ̀rọ̀ tá à ń sọ bí ọ̀rọ̀ tó ti wúwo jù létí láti gbọ́.
Àbí kí wọ́n máa wo ń tàn bí aláṣejù.
And a ò sì lè bàwé mímọ́ jẹ́. Jésù ni mástà, òun lọ̀gá wa.
Bẹ́ẹ̀ ni.
Jésù sọ wípé ọmọ ẹ̀yìn kì í tóbi ju Olúwa rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣeé ṣe kọ́mọ ẹ̀yìn ó tóbi ju olùkọ́. Ó ní ṣùgbọ́n bí ọmọ ẹ̀yìn bá gbẹ̀kọ́, ó ní yóò tún ju Olúwa rẹ̀ lọ.
Olúwa rẹ̀ lọ.
Ẹ̀kọ́ ọmọ ẹ̀yìn tí ẹ̀kọ́ ọ̀gá tí ọmọ ẹ̀yìn bá gbà ní sọmọ́ dọ̀gá.
Bẹ́ẹ̀ ni.
Torí Jésù sọ pé ó ní bàbá ti tẹ̀lé gbogbo tó ń ṣe, tá ti jọmọ èèyàn, pé iṣẹ́ tó ń ṣe pé àwọn ó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Ó ní ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo Jésù Olùgbàlà, Jerusalem àtàwọn ìgbèríko Judea ló ti wàásù ìrere.
Ló ti lọ rèé wàásù ìhìnrere. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n níbo ni Paul wàásù dé? Paul wàásù dé Róòmù.
Bẹ́ẹ̀ ni. Dé Yúróòpù, lọ Amẹ́ríkà gan.
Ó wàásù lọ sílé àwọn àjèjì, lọ Amẹ́ríkà, ó wàásù káàkiri àtàwọn Pétérù, wọ́n rìn jìnnà torí Jésù ló prógrámù ìgbésí ayé wọn bẹ́ẹ̀ pé ntẹ́mi ń ṣe ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìrìn àjò wọn bẹ́ẹ̀. Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ sì ni àwọn àyànfẹ́ Ọlọ́run lónìí. Báyìí àwọn ó jókòó síbi ìyá máa wàásù káàkiri àgbáyé nípa ìrànlọ́wọ́ àwọn ẹ̀rọ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, ọ̀tọ̀ ni kéèyàn pe ara rẹ̀ níránṣẹ́ Ọlọ́run, ọ̀tọ̀ ni kí Ọlọ́run Lódùmarè kó pé èèyàn, ọ̀tọ̀ ni kéèyàn máa lora rẹ̀, ọ̀tọ̀ ni kọ́lọ́run máa lo èèyàn.
Ọlọ́run pè é. Ọ̀tọ̀ ni kọ́lọ́run máa lò ó.
Àwọn tó máa ń lora wọn lónìí àbí tí wọ́n pera wọn, wọ́n á ju iye àwọn tọ́lọ́run pè lọ, tọ́lọ́run ń lò.
Ọ̀nà pè tàbí tọ́lọ́run lò.
Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló pè wọ́n lóòótọ́, ṣùgbọ́n torí pé ìfẹ́ ọkàn wọn ó lòdì sí ìfẹ́ Ọlọ́run, wọ́n ti pa ìpè Ọlọ́run tí wọ́n ti ń tẹ̀lé ìlànà ara wọn.
Torí wọn tí wọ̀yá àjà títí dé, wọn tí bẹ́jẹ̀ gan jìjà.
Ẹnikẹ́ni tó bá fẹ́ tẹ̀lé Jésù, gbogbo èròǹgbà ọkàn rẹ̀ gbọ́dọ̀ pàtì. Bí ìfẹ́ inú ara rẹ̀ ò bá tí ì kú, ní tó gbẹ̀yìn Júdásì ní ó padà gbẹ̀yìn onítọ̀hún. Júdásì wà nínú lára àwọn ọmọ ẹ̀yìn 12 lẹ́yìn Jésù, ṣùgbọ́n ojú kòkòrò wà lọ́kàn rẹ̀. Ní tó fẹ́ jẹ, ní tó fẹ́ rí lẹ́yìn ọ̀gá ń ló mú mọ́láyà rẹ̀, ní ń lépa, ní ń lépa, kí ló gbẹ̀yìn Júdásì? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni gbogbo ẹnikẹ́ni tó bá ti pera ẹ̀ lọ́mọ lẹ́yìn Jésù, ṣùgbọ́n tó jẹ́ pé ìfẹ́ inú wọn ò tí ì kú, ní tó gbẹ̀yìn Júdásì ni ó gbẹ̀yìn wọn náà lẹ́rí tó gbẹ̀yìn irú ẹni tó pera rẹ̀ ní pásítọ̀.
Olùṣọ́-àgùntàn.
Ẹ jọ̀ọ́, kí ni bóun náà ti pín, bóun náà ti pín tí pásítọ̀ ṣe lọ ṣoògùn lọ́dọ̀ babaláwo, oògùn afàrò afàrò síjọba ọ̀run ni?
Tó fi kàn án.
Ṣẹ́nìkan lè fàrò lọ síjọba ọ̀run?
Mi ò máa rí o.
Ẹnìkan lè ṣoògùn afàrò láti wọ́ àwọn èèyàn lọ síjọba ọ̀run?
Lọ síjọba ọ̀run.
Bíbélì gan sọ pé ọkàn èèyàn burú jáì, talẹ́ni tó lè mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọkàn tó wá burú jáì ló wá fẹ́ fi afàrò fàdéjọba ọ̀run? Ṣé ríru pásítọ̀ tó lọ ṣàfàrò yìí, ó ṣe é fún àti jẹ, àti mu, àti tó fẹ́ jẹ́ láyé.
Àti jẹ àti mú tiẹ̀. Tó fẹ́ dà láyé.
Wọ́n ń wó kìkì, wọ́n ń wówó àti recognition tán wá lábẹ́ ọ̀run nù.
Wọ́n wá ipò. Ẹ ṣé púpọ̀, ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ẹ jẹ́ kí n máa tàkó tó ìbéèrè kejì eléyìí náà tún ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ ìròyìn ni. Bí ọ̀sẹ̀ kan tàbí méjì sẹ́yìn náà lélẹ́yìí náà jà lórí ẹ̀rọ ayélujára, tó di wípé à ń rí àáfàá kan, àgbàlagbà sí lẹ́ni ọ̀hún, tó fẹ́ẹ̀ jẹ́ pé ìlú mọ̀ọ́ká gan ni, ló wá ló kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jọ nínú ilé rẹ̀, ló sì ń ya àwòrán ọ̀hún náà pín sórí ẹ̀rọ ayélujára pé Jésù Olúwa ó mà bímọ, ó sì níyàwó, ní sáà ń sọ ní ń sọ síbi tí ń sọ ọ́ sọ́hùn. A sì ń retí pé kí ó mú ẹ̀rí jáde, bí yálà nínú ìwé ọwọ́ wọn, ìwé ẹ̀sìn wọn ni, torí àríru rẹ̀ nínú Bíbélì, a sì gbọ́ rí. Ṣùgbọ́n tó di wípé ọkùnrin bẹ̀rẹ̀ sí ní sọ, tó sì ń sọ wípé tá bá ní ká sọ fún yín ní ìsìn pé Jésù yín gan ará Násárẹ́tì ni, ṣé Ọlọ́run máa ń nílùú ni? Torí wọ́n jẹ́ ká mọ̀ pé Jésù ará Násárẹ́tì ni, òun sì mọ̀ pé ó níyàwó, ó sì bímọ. Bó tiẹ̀ jẹ́ pé títí dàkókò yìí báyìí kò rórúkọ ìyàwó rẹ̀ dá fún wa, kò sì dárúkọ ọmọ tí Jésù náà bí biologically, kó rí dárúkọ kó dá fún wa. Ṣùgbọ́n à ń wò pé irú ọ̀rọ̀ bí èyí, bó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni ó gbìyànjú láti sọ irú rẹ̀ sí bí adarí ẹ̀sìn wọn ni, yóò fẹ́ ti di wàhálà, yóò ti di iṣu ata yányán. Àwa ń wò pé tí wọ́n máa ń pè ní ìsọ̀rọ̀ òdì, torí tí ojú táwọn máa fi ń wò nù, tí wọ́n pè ní blasphemy, pé nírú àkókò bí èyí, ǹjẹ́ ó yẹ kí a tiẹ̀ rí àgbàlagbà ká má tiẹ̀ tí ì sọ̀rọ̀ nípa pé adarí ẹ̀sìn, ẹ̀ka gbẹ̀yìn sẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àgbàlagbà ọmọlúwàbí, Ǹjẹ́ ó yẹ kí a lè bárú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu ẹni tí ó yẹ kó jẹ́ olùfẹ́ òtítọ́ àti àlàáfíà, kẹ́nìkan ó wá máa tàbùkù ẹ̀sìn ẹlẹ́sìn pé Jésù bímọ? Ìbéèrè méjì ni wọ́n béèrè papọ̀. Ìbéèrè àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, fún àwọn tí òye ò bá yé, kán má bàa ṣì àwọn èèyàn lọ́nà, ẹ bá tàn mọ́lẹ̀ sáàárín ọ̀hún. Jésù ti Násárẹ́tì, bí wọ́n ti ṣe sọ, ṣé ó bímọ ni tàbí ò bímọ? Ìbéèrè méjì.
Ṣe rí ọ̀rọ̀ tí àáfàá yìí tó sọ, kò jẹ́ tuntun náà. Ṣebí òun nìkan kọ́, òun kẹsàsó nìkan ní ń tàbùkù Jésù.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí, pàápàá jùlọ àwọn mùsùlùmí ìgbàlódé òde òní, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọn ò rí nǹkan míì ṣe níṣẹ́ ju kí wọ́n ṣàtakò Bíbélì, kí wọ́n ṣàtakò ṣọ́ọ̀ṣì, kí wọ́n ṣàtakò Jésù. Wọn ò ní nǹkan míì mọ́, wọn ò rí wáàsí míì ṣe mọ́.
Ó dàbí ẹni pé bí wáàsí ti tán.
Kò sí nǹkan tó lè Bí kò sí nǹkan tó lè ṣàǹfààní ìran ọmọ ènìyàn nínú Kùránì tí wọ́n gbé dání àti inú ẹ̀sìn wọn tán lè sọ fáyé mọ́.
nínú ẹ̀sìn wọn.
Wọ́n rí i pé kò sí ní tó lè ṣàǹfààní fáyé nínú ẹ̀sìn táwọn ń ṣe. Òun náà ṣe gbà níṣẹ́ láti tàbùkù Jésù, láti tàbùkù ṣọ́ọ̀ṣì, láti tàbùkù Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló sọ pé Bíbélì tá à ń lò yìí pé kì í ṣe ọ̀ríjìnà mọ́. Ṣùgbọ́n látọdún tán ti ń sọ,
Àwọn ọ̀rọ̀ ọ̀ríjìnà gbé jáde wá fún wa.
Wọn àti ìrọ̀ ọ̀ríjìnà gbé jáde dì sìn, àfi bí wọn kọ tiwọn. A rí inú wọn gan tó lọ kó oríṣiríṣi òbítíbitì version of the Bible tó pọ̀, tó kó bí àpótí kókó bọ́ọ̀sì jáde, tó bẹ̀rẹ̀ sí ń sọ̀sọ̀kúsọ. Kò kí ń ṣe nǹkan tí ó yẹ kó kéèyàn gbà bí ẹni gbàgbọ́ ọtí. Àlùsí ọ̀rọ̀ ni tó jẹ́ pé ọ̀rọ̀ tí ò ṣe ọ̀rọ̀ tí ò kàn ṣe é kà sí àti mọ̀rú nation tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ní.
Tọ́lá ti mọ̀ irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n jẹ́.
Ṣebí ìkànnì wọn ṣe handicap àbí akadipu tí yóò ní, kí ló sọ? Ó lólè ní Jésù. Ó ní Jésù wọ oko àgbàdo, ó lóye àgbàdo alágbàdo jẹ. Ó ní Jésù débi kẹ́tẹ́kẹ́tẹ́. Ó ní Jésù ó ní ogun, ó gbé kẹ́tẹ́kẹ́tẹ́, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ èṣe tiẹ̀. Ṣé Kùránì tó gbé lọ́wọ́ ló sọ pé ló pe Jésù lólè? Àbí ẹ̀sìn ìlànà ẹ̀sìn rẹ̀ ló pe Jésù lólè? Ṣé irú àwọn èèyàn wọ̀nyí, wọ́n ní àfojúsùn kan, ó ní àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń fún wọn lówó.
Ibi tí mo fẹ́ ká lọ.
Iṣẹ́ owó wọn ni wọ́n ń ṣe tẹ̀ ń rí yìí. Àwọn ẹgbẹ́ kan bí ẹgbẹ́ àwọn
Bí kán sàdomi àlàáfíà lóru, kán dá wàhálà lẹ̀, kán dájà ẹ̀sìn lẹ̀.
àwọn ló ń fún wọn lówó. Ṣé pé nípa ṣíṣe àwọn nǹkan ṣe yìí, wọ́n ń lówó ń bẹ̀, wọ́n sì ń gain recognition. Àwọn followers, àwọn kan tí ò tí ì gbó, àwọn tí ò tí ì mọ̀ Ọlọ́run, wọ́n sì ń tẹ̀lé wọn. Ṣe àwọn pé Facebook máa ń fún wọn lówó, YouTube náà fún wọn lówó tí wọ́n bá ti ní àwọn followers tó pọ̀. Torí bó bá ti ń sọ ìsọkúsọ yìí, tó bá ti ń takò wọ́n, wọ́n ní mark sí lọ́dọ̀ Facebook ni. Tó bá ti ń bú wọn, wọ́n ní mark sí lọ́dọ̀ YouTube ni. Tó bá ti ń yìn wọ́n, tó bá ti ń sà wọ́n, gbogbo ẹ̀ ní YouTube fi ń fún wọn ní mark.
Owó.
Torí bí followers bá ti pọ̀ lẹ́yìn wọn ló ń rówó. Àwọn body tí ó ń dá wàhálà lẹ̀, adáyàpálù rán àwọn alákatakítí ẹ̀sìn tó ń jagun ẹ̀sìn káàkiri àgbáyé, àwọn ló ń sponsor rú wọn. Ní táwọn sì máa jẹ òun náà ń wà. Ọ̀rọ̀ wọn ò kò ń ṣe téèyàn lè kà sí bàbàrà, kò nítumọ̀ téèyàn ó kàn máa gbà bí ẹni gbàgbá ọtí. Bí àpẹẹrẹ, kí ni Deborah ṣe ní Sokoto tí wọ́n fi pàǹjọ́ òní? Wọ́n ló sọ blasphemy sí wòlíì tiwọn, Muhammadu.
Wọ́n ló sọ̀rọ̀ òdì.
Wọ́n ló sọ blasphemy sí, iná fi lu ọmọ ọlọ́mọ pa.
Wọ́n sì pa á ní fọnáfọnsu.
Dìsí àwọn tó pọ̀ mọ́ ń dìsìn, kò sí kankan tán rí múnú wọn.
Àárín kankan ṣe sí.
Nation wọn ni, nation wọn ni àwọn tó ń ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn lè sọ̀rọ̀ àlùfànṣá, sọ̀rọ̀ òdì bẹ́ẹ̀ títí sáwọn ẹlẹ́sìn míì.
Wọ́n lè sọ Ṣé rí gbogbo tó ń sọ yìí, gbogbo tó ń sọ nípa àbùkù tó ń sọ nípa Jésù yìí, tó bá jẹ́ pé Quran náà ló sọ bẹ́ẹ̀, kán ṣàlàyé ká gbọ́. Tó bá sì jẹ́ Bíbélì ló sọ bẹ́ẹ̀, kán ṣàlàyé ká gbọ́. Ṣùgbọ́n a rí àwọn àṣẹlẹ̀ tó jẹ́ pé ó ṣẹlẹ̀ sí Muhammed tí wọ́n ń tẹ̀lé, bíi tó ti fẹ́ ọmọ kékeré, ọmọ ọdún 9, tó fẹ́, tó fi ṣèyàwó, Aisha. Ó wà nù Kùránì, ó wà nù àwọn àdìtì.
Ó wà ń bẹ̀ bọ́, àwa ò gbọ́dọ̀ sọ́ńtà bá ń sọ máa ń bí wọn ní máa ń dìjà.
Bẹ́ẹ̀ nìkan bá wá sọ nísìn, wọ́n lè dáná sun gbogbo ìlú.
Yóò dìjà.
Wọ́n lè dáná sun gbogbo ìlú, kán dájà lẹ̀.
Èmi gan ò tiẹ̀, mi ò fẹ́ ká dáàrin o.
Ẹ tí wàá gbọ́.
Olùfẹ́ àlàáfíà làwa.
Bẹ́ẹ̀ ni, èmi kàn ń ṣe àpẹẹrẹ, àlàyé ni mò ń ṣe.
olùfẹ́ òtítọ́. Ṣe lálàyé, bẹ́ẹ̀ ni.
Bí ẹnìkan bá sọ wípé Muhammed ó gbàyàwó ọmọ adopted son rẹ̀, Saheed ó gba Zainab, Zainab lobìnrin ń jẹ́ ìyàwó Saheed, torí kò bímọ ọkùnrin, ó wá adopt Saheed gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin, pé ó gba ìyàwó rẹ̀, wọ́n lè dáná sùn lù ú. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní.
Yìí tí ẹ fẹ́ ká mẹ́nu bà.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi, n tó ṣẹlẹ̀ ní. Ṣùgbọ́n eléyìí tán sọ nípa Jésù ní tí ò ṣẹlẹ̀ ní, ń bo náà ti rí fìdí rẹ̀ múlẹ̀.
Èyí tí mo tiẹ̀ fẹ́ béèrè, ìránṣẹ́ Ọlọ́run, ó ní wípé àwọn Yorùbá ni wọ́n ní àìbí mọ nísọ̀ àgùntàn kó lọ rèé jẹ́ nílé
Bẹ́ẹ̀ ni. Ibi tí èmi gẹ́gẹ́ wá ń lọ nù, èmi fẹ́ sọ wípé bó ló ṣe kan mùsùlùmí torí Ọlọ́run, torí wọ́n sọ pé àwọn
bó o ní ọ̀rọ̀ Jésù, bó o lọmọ Jerúsálẹ́mù, bó o lọ̀rọ̀ rẹ̀ ṣe kan ará Saudi.
tí ọ̀pọ̀lọpọ̀ wọn bá ń sọ̀rọ̀, wọ́n sọ pé àwọn gangan lọ̀rọ̀ Jésù kan jù, pé àwọn gangan làwọn gba Jésù gbọ́jọ́ wa Kìrìsìtẹ́nì lọ.
Bó o lọ̀rọ̀ Jerúsálẹ́mù àti Saudi Arabia, bó o ló ṣe jọra wọn?
Èmi wá ń béèrè pé ṣé Jésù jẹ́ ọmọ Saudi Arabia ni, àbí Muhammed tó kọ Quran, tó ní Quran tán gbà yìí pé wọ́n sọ Quran kalẹ̀ fún, ṣé ó jẹ́ ìkan náà ọmọlẹ́yìn Jésù 12 ni?
Muhammed
Bó o ní Pétérù ó bá Jésù jẹ́, ó bá Jésù mu fún odidi ọdún 3 ó lé. Jòhánù ó bá Jésù jẹ́, ó bá Jésù mu fún odidi ọdún 3 ó lé. Matthew ó bá Jésù jẹ́, ó bá Jésù mu fún odidi ọdún 3 ó lé.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Jude, àbúrò Jésù gangan ni. Àbúrò Jésù gangan ni Jude. Wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa Jésù tójú wọ́n rí, tán jọ rìn, tán jọ sùn papọ̀, tán jọ jẹun papọ̀, tá a rákọsílẹ̀ rẹ̀. Ẹni tó wá tán wá bí ní 570 years after tí Jésù ti lọ, ó wá ń sọ pé ní tí àwọn àbúrò Jésù tán jọ rìn, àwọn lẹ́yìn Jésù, pé ní tán sọ wípé kò tọ̀nà, wípé tòun tán ṣẹ̀ bí òun tán tún wá bí sórílẹ̀-èdè bòmíì pò ló tọ̀nà jù.
Àwọn tán rí
Ẹ rí i pé àṣẹ ni, ẹ kàn dákẹ́.
Wọ́n wá yí gbogbo ọkọ̀ ọmọ Ísírẹ́lì padà.
Tá bá ti rí gbogbo orú àwọn nǹkan wọ̀nyí, ẹ nílò àti jiyàn, ẹ kàn dákẹ́, òtítọ́ ló fi ra rẹ̀ hàn, ẹ kàn dákẹ́. Torí Jésù Olùgbàlà ó ní àwọn ọ̀tá rẹ tí ń gbógun tì ọ́, àwọn tí ń fi ọ́ rí, tí ń fi ọ́ gégùn, Jésù ní máa súre fún wọn.
Wà lálàáfíà pẹ̀lú wọn.
Ìgbésí ayé ẹ̀kọ́ Jésù nù.
Máa lépa àlàáfíà pẹ̀lú wọn.
Tọ́ bá ti ń sọ àlùsí ọ̀rọ̀ yìí, ẹ ti mọ̀ lọ́kàn yín pé popularity náà fẹ́ gain, ẹ̀yin dákẹ́ mọ́ sọ̀rọ̀.
Ibi mo fẹ́ parí ọ̀rọ̀ sí náà ní ìránṣẹ́ Ọlọ́run, pé torí ńgbà mo wo bàbá ọ̀hún, mo rí àwòrán rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó ń ṣe dáadáa àti nígbà tó sọ̀rọ̀ yìí, mo rí wípé nǹkan kan ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá ráwòrán ọ̀hún, ẹ rí wípé bàbá òun nílò ká gbàdúrà fún wọn. Torí wọ́n
A ti ń gbàdúrà fún wọn púpọ̀ púpọ̀.
Nígbà tá a bá sọ pé àìlera àbí nǹkan kan ń bẹ ní ara bàbá òun, àdúrà wa ni pé kí Ọlọ́run kí ó bá wa wò wọ́n sàn, kí ó sì tọ́jú
Ǹjẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé olùkà Bíbélì nìyí. Ṣe rí ilé tí àwọn tó ń sọ̀rọ̀ àlùsí Jésù yìí, ọ̀rọ̀ àlùfànṣá yìí tá ń ṣe yìí kò jẹ́ tuntun. Àwọn Júù náà ṣe ju tiwọn lọ.
Wọ́n ṣe jù bẹ́ẹ̀. Ṣùgbọ́n tiẹ̀ sọ fún Jésù pé wọ́n ní orí rẹ̀ gan pé Wọ́n lórí ẹ̀ ò pé wọ́n ní is beside himself.
Wọ́n lórí Jésù bàjẹ́. Ṣe rí Paul àpọ́sítélì tó padà wá dọmọ ẹ̀yìn Jésù yìí, tó bá jẹ́ pé Jésù kọ́ wa lálàáfíà, kò yẹ kí Paul wà láàyè.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Paul ti bẹ̀rẹ̀ sí ń pa àwọn ọmọlẹ́yìn Jésù ló yẹ kan ti pa.
Ló yẹ kan ti pa, ṣùgbọ́n àwọn
Pétérù ó ti pa. Jòhánù ó ti pa. Ṣùgbọ́n torí pé ẹ̀kọ́ àlàáfíà, Jésù gangan làlàáfíà.
Ṣùgbọ́n alálàáfíà ni, Wọ́n mọ̀ pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí ó ṣe pé kó ronú pìwàdà.
Bẹ́ẹ̀ ni, Jésù gangan lọ́ba àlàáfíà.
Bẹ́ẹ̀ni, ọmọ aládé ìkan ní orúkọ márùn-ún tá a fún un, ọmọ aládé àlàáfíà.
Nígbà tí Paul ń jìjà ẹ̀sìn tó pa àwọn èèyàn káàkiri, tó ń pa àwọn Kìrìsìtẹ́nì káàkiri, wọn ò pa. Ṣùgbọ́n wọ́n ń gbàdúrà fún un ni. Lẹ́yìn òrẹ́yìn ni Jésù wá kọ sí tó wá dẹni ìgbàlà. Òun náà ló wá di ẹni tó bẹ̀rẹ̀ sí wàásù ìrírí ju àwọn ọmọlẹ́yìn gan fúnra wọn lọ.
Ló wá ṣiṣẹ́ ìrírí kọjá táwa gan Ẹ ṣeun púpọ̀ torí àkókò wa, ajínrere, ẹ jẹ́ a kọjá lọ sí apá àbòmíì. Gẹ́gẹ́ bí àkòrí gbòòrò tá à ń ṣiṣẹ́ lé lórí lónìí, tí ó sọ wípé fífi ojú sùnùkùn wo ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tó kọjá àti ti ààrẹ tuntun Tinubu tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Láàrin ìṣẹ́jú 1 sí 2, ojú wo lẹ fi wo ìṣètò ìjọba? Torí àwọn Yorùbá máa bọ̀, wọ́n ní bàbá dógún ọdún, ogún ọdún a máa pé.
Yóò pé.
Wọ́n ní bàbá dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù a máa kò. Kò sí ní tí níbẹ̀rẹ̀ tí kì í lópin. Tó tí eléyìí ni ó rán gbogbo wa létí ipòkípò tó bá lè wù ká wà àbí ohunkóhun tá lè wù ká ṣe. Ojú wo lẹ fi wo ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tó kọjá yìí? Kí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni wọ́n lè rí sọ sí ṣètò ìjọba àwọn pé ìṣàkóso yìí, ṣé dáadáa láàrán tí wọ́n sí ni tàbí dàkejì? Kí ni àwọn nǹkan tá a tiẹ̀ lè rántí gan tó bá tiẹ̀ dáàrin kan pé ìbá ṣe pé ààrẹ Muhammadu Buhari níbẹ̀ lórí àlééfà ni, ìbá ṣe báyìí, ìbá ṣe báyìí? Ǹjẹ́ a tiẹ̀ ráwọn nǹkan kan tá a lè rántí nípa ààrẹ tí ó kó gbà wọlé?
Ọmọ Nàìjíríà ò ní gbàgbé ìjọba Ààrẹ Muhammadu Buhari, àtìpà tó jẹ́ ààrẹ láyé ológun tó lọ já ìjọba gbà lọ́wọ́ ìjọba alágbádá, tó dojú ìjọba alágbádá bolẹ̀, ọmọ Nàìjíríà ò ní gbàgbé, ìtàn ò ní gbàgbé. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n lo gbogbo ọ̀nà láti cancel ìtàn kò nú syllabus
Bẹ́ẹ̀ni, ká má bàa mọ àwọn nǹkan.
Ká bàa mọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n ìtàn ò lè gbàgbé ní tí Buhari ṣe ní Nàìjíríà. Ìjọba alágbádá tó lálàáfíà, Buhari dojú rẹ̀ dé lọ́dún 1983 nígbà tó wà ní sójà. Òun ló dàjọba Ṣàgàrí tó dojú rẹ̀ bolẹ̀. Ó wà ní ìwé ìtàn. Èmi ò bú Buhari o pẹ̀lú gbogbo ohun tó ṣe níjọba o. Àwọn ọmọ Nàìjíríà gangan ló lẹ̀bi.
Ẹ ṣáà wò.
Irú Buhari yìí, Muhammadu Buhari, kò yẹ kó padà wàá ṣe ààrẹ Nàìjíríà mọ́ pẹ̀lú bó ṣe pẹ̀lú àkọsílẹ̀ búburú tó ti ní sílẹ̀ pé òun ló dojú ìjọba democracy bolẹ̀.
Pẹ̀lú ẹ̀rí máa jẹ́
Kò yẹ káwọn ọmọ Nàìjíríà tó wá campaign fún láti wá ṣèjọba democracy. Ó yẹ kán ti mọ̀, àwa ti mọ̀ pé kò sí nǹkan tó dáa tó lè jáde níjọba òun. Àti mọ̀ láti bẹ̀rẹ̀.
Ẹni tó dojú ìjọba tiwantiwa tó dojú ẹ̀ bolẹ̀, Tó ṣẹ̀ wá lóun fẹ́ wá ṣe ìjọba tiwantiwa.
ìjọba tiwantiwa bolẹ̀, kí la wá fẹ́ kó ṣe? Kí la ní rántí ní ìjọba Buhari? President tó disobey rule of law jù lólẹ̀dẹ̀ Nàìjíríà, international community sọ pé Buhari ni.
Tí ilé ẹjọ́ yóò pàṣẹ, tíjọba sọ pé ìhun ò kàn mí o,
tí ò ní dáhùn, tí ààrẹ ó ṣe tiẹ̀, tí ò bọ̀wọ̀ fófin. International community wọ́n ní Buhari number one ni nínú ààrẹ tí ò bọ̀wọ̀ fún àṣẹ, tí ò bọ̀wọ̀ fún ilé ẹjọ́, tí ò bọ̀wọ̀ fẹ́ ká àdájọ́. Buhari ni, torí pé ìgbésí ayé alágídí, inú líle tó fi ṣèjọba ológun náà ló wà nù rẹ̀. Tá bá ń sọ nípa ìjọba ọdún 8 yìí, òfò àti àdánù ni fún Nàìjíríà. Òfò ẹ̀mí, wọ́n yẹ ọkàn tó ṣòfò dànù nínú ìjọba yìí.
Tígbà tí ẹ ń sàṣì
Ẹlòmíì lè máa sọ̀rọ̀ pé ṣé ìjọba Buhari ni ó ti kọ́kọ́ pààyàn ni? Ní iye àwọn èèyàn tó kú tán pa nínú ìjọba Buhari, ó ju iye àwọn èèyàn tán ti ń pa nínú àwọn ìjọba tó ti lọ tẹ́lẹ̀ ní ìjọba Buhari nìkan. Ẹ wo Kaduna, ẹ wo bó ṣe ń pààyàn lójoojúmọ́. Àwọn gómìnà sọ pé àwọn ní first state police, ìjọba Buhari lòun ò gbà. Ṣé àwọn tán wá ń pa lójoojúmọ́ èso mú jẹ wọn ni? Ṣẹ́jẹ̀ wọn ló fi ń gbàgbára ni? Òfò ó pọ̀ ní ìjọba Buhari, àdánù pọ̀ ní ìjọba Buhari. Ṣé òfò owó ni owó ni òṣòfò lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Ẹ wo ẹni tán fi ṣe accountant general, Idris, lábẹ́ Buhari, ṣé $90 billion náà ló kó jẹ? Kí ló gbẹ̀yìn case ń dòní? Ẹ wo iye àwọn owó tó ṣòfò, tó ṣòfò, tó ṣòfò, tó ṣòfò. Kódà wọ́n ní àwọn owó tí wọ́n sọ EFCC, wọ́n ní wọ́n tún gba àwọn owó kan wọlé lọ́dọ̀ àwọn tó jalè.
Alága àjọ EFCC.
Bọ́n ṣe ń gbowó òun wọlé náà ní tún kówó ń jẹ lábẹ́ ìjọba Buhari náà. Ẹ wo iye ẹni tó ibi pakú, ẹ wo iye ẹni tó pokùnso, ẹ wo iye ẹni tó bẹ́ sódò nítorí ìnira tí ìjọba Buhari tó mú bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà.
Èmi ò bú Buhari o. Ìdí tí mi ò fi bú Buhari ni wípé amọ̀rú ẹ̀dá tó jẹ́ láti bẹ̀rẹ̀.
kó tó di pé a gbé sórí ipò.
Ṣùgbọ́n ọmọ Nàìjíríà gan tó jẹ́ pé wọ́n yẹn pẹ́ gbàgbé ìṣẹ̀lẹ̀.
Ó dàbí pé ọmọ Nàìjíríà wọn.
Àtàwọn ọmọ wẹ́wẹ́wẹ́ tó jẹ́ pé òye òye nígbà tí Buhari tó wà lórí àlééfà tí wọn ò tí ì gbọ́n, àwọn ló ń campaign fún, àtàwọn tí wọ́n gbàgbọ́ yìí pé tán gbà ní mẹ̀sáyà wípé tó bá débẹ̀ yóò gbó lọ́wọ́ wọn kan. Frustration tó wà ní ìjọba Jonathan, bí ìjọba Jonathan ṣe pọ́n Nàìjíríà lójú, òun ló jẹ́ káwọn èèyàn tán dìbò fún Buhari. Buhari ò yẹ kó contest, kò yẹ kó débi tí wọ́n campaign fún Nàìjíríà. Ṣé ẹ rí, torí pé Nàìjíríà máa ń gbàgbé ọ̀ràn, tí ò bá jẹ́ àìsàn tó dá Babangida gúnlẹ̀ ni, tí Babangida tó bá jáde pé tó bá contest, ọmọ Nàìjíríà ó campaign fún, torí pé àwọn kan wà tó jẹ́ pé ibi tí Babangida ṣe ní Nàìjíríà ní ìjọba wọn ti gbàgbé, àwọn kan tó jẹ́ pé kò ṣojú wọn ò mọ̀.
Òun náà bá ti padà wá báyìí.
Ṣùgbọ́n àìsàn tó dáa dùbúlẹ̀ ni ò jẹ́ kí Babangida tó lè jáde mọ́. Tó bá jáde ní 2003 kọ́hún, bó bá jáde, bàbá, mo wí fún yín, àwọn èèyàn wọn ó dìbò Babangida o.
Bèbè tiẹ̀ náà fẹ́ wá ń gbà kan. Wọ́n tún dìbò fún. Wọ́n tún sọ pé Wọ́n sọ pé òun ló dáa jù.
Yóò tó ba Nàìjíríà jẹ́ lọ́dún 8.
Ẹ ṣe ajínrere, torí àkókò wa, ẹ jẹ́ wọn á béèrè ìbéèrè eléyìí. A ti rí i pé ìtàn ò lè gbàgbé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lórílẹ̀‐èdè
Mélòó ni ká ṣàlàyé ní gbogbo àwọn òfò? Ṣé gbèsè tó jẹ́ kalẹ̀ ni? Àwọn lòun ṣiṣẹ́, òun ṣiṣẹ́, òun ṣiṣẹ́. Ṣé Àbújá nìkan ní Nàìjíríà ni? Iṣẹ́ mélòó ló ṣe sí South West tá a rí?
Ẹja gbé mi yẹ̀wò. Ààrẹ tuntun yanranyanran tí wọ́n ṣe gorí ààrẹ, tí wọ́n ṣe jẹ́ tí wọ́n ṣe wá ń tukọ̀ wa yìí, èyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kété tí wọ́n á ṣe ìbúra wọlé fún l'Àbújá náà ni ó ti sọ wípé owó ìrànwọ́ tí ẹ máa ń gbà lórí epo, tíjọba máa ń san lórí epo yìí, èmi ń tèmi o, n ò ní sanrú owó bẹ́ẹ̀. A mọ̀ pé èyí tí ó ń lọ lọ́wọ́ yìí pé láti bí oṣù keje, ọjọ́ kìíní oṣù keje, òun ò ní í san irú owó ìrànwọ́ ọ̀hún. La sì rí i pé lẹ́yẹ ọ̀sọ́kà làwọn olùtajà epo kákàkiri tó ń tà fún wa ní àwọn ilé epo yìí, kíákíá náà ti di wípé n tá à ń rà ní tá à ń ra jálá kan ní 200 náírà ó lé 220 náírà tá à ń rà, kíá ló ti ń di wípé ó ti ń bọ́ sí 600, láwọn abòmíì ₦700, láwọn abòmíì ní ₦900 ní pápápá. Ṣé ẹ̀bi Tinubu àkọ́kọ́? Ẹ jẹ́ ń kó àwọn ìbéèrè bíi méjì mẹ́ta wá. N tí ààrẹ Tinubu, ìgbésẹ̀ tó gbé yìí, ṣé yóò ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní ni tàbí kò ní nǹkan kan tí ó ṣe fún wa? Ẹ ṣe yún lé ní. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ìgbà tí ó sọ wípé n tóun ó ṣe rèé o, òun ò ní sanwó ìrànwọ́ o, ṣé èyí tí ìjọba tó kó gba wọlé yìí, ṣówó ìrànwọ́ òun ti sáré tán táwọn tí wọ́n ń ta epo fún wa yìí, kí á táwọn náà sì ti gbé owó lé lórí? Kí ló ṣẹlẹ̀ láàrin? Ṣé Tinubu làábù ni àbáwá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan là ń fìyà jẹra wa?
Tẹ́ bá rántí, látàyè ìgbàjọba Jonathan ní ààrẹ Tinubu yìí tó ti ń pariwo pé olè náà fi subsidy jà, Pé fraud ní subsidy, olè ní.
pé olè náà fi subsidy jà.
Títí di bá ti ń sọ̀rọ̀ yìí náà ló sì dó lórí ìpinnu gẹ́gẹ́ bí àlàyé rẹ̀ àti bí ẹni tójú rẹ̀ tókè, àwa náà gbàgbọ́ pé bó ti rí bó ti wí lọ̀rọ̀ rí.
pé òun ò ní sanwó
Ṣùgbọ́n àwa fẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó rí bíi ti ààrẹ Muhammadu Buhari o. Buhari kò tí ì dáko tí a máa fi jẹ̀rẹ̀sì Nàìjíríà tó ti ti gbogbo bọ́dà pa.
tó ti ti gbogbo ẹnu lóró
Ó sọ́fà wa fún ọdún mẹ́jọ ó lé, ọdún 7 ó lé.
Ọdún 8
Èmi ò fẹ́ kí ìjọba ti Tinubu rí bẹ́ẹ̀, torí Buhari ò láfojúsùn kankan. Tí wọ́n bá sọ pé Buhari láfojúsùn àti tún Nàìjíríà ṣe, pé àkódé ó láfojúsùn àti tún Nàìjíríà ṣe, wípé àwọn tó yàn án pò ní ò jẹ́ kó ṣe, ẹ̀bí tàwa ni, ṣẹ́bi tèmi ni, ṣẹ́bi èmi ni. Buhari ò láfojúsùn àti tún Nàìjíríà ṣe. Ó kàn wá láti wá pọ́n Nàìjíríà lójú ni, láti wá gbẹ̀san àwọn tó ti ṣẹ̀ ẹ́, tínú rẹ̀ ń bí wọn, tínú wọn ń bí i, láti wá gbẹ̀san lórí wọn ni. Èmi ò wá fẹ́ kí ọ̀rọ̀ Tinubu rí bẹ́ẹ̀. Ó ti sọ wípé subsidy pólè náà fi ń jà, àwa náà ti gbà sí i lẹ́nu. Bó bá yọ subsidy báyìí láì wá alternative tó ló yẹ kí Buhari kọ́kọ́ dáko, tí èrè oko bá ti wá ń jáde, kọ́ ṣe wá ti bọ́dà pa, ká lè máa jẹ ìrẹsì tiwa.
kọ́ wá ṣe wá lọ
Ṣùgbọ́n lẹ́yìn ọdún 8 tó wá padà wá sọ pé òun ṣí bọ́dà lẹ̀, kí láǹfààní oko tó bọ́dà tó ti pa àti ìrẹsì tá à ń gbìn? Kò sáǹfààní kankan bẹ̀. Kódà di bá ti ń sọ̀rọ̀ yìí, ìrẹsì Nàìjíríà ó sì tún wọ́n ju ilẹ̀ òkèèrè. Kò sì dáa tó tòkè òkun ọ̀hún, kò dáa tó. Tinubu wa gbọ́dọ̀ hùwà bíi Buhari.
Kákọ́ wá nǹkan ṣe.
Tí subsidy tó lóun ó yọ, àfigbó àfaramọ́ pé kò yọ, ṣùgbọ́n kó má pọ́n wa lójú. Nígbà tí o ti yọ subsidy, à ń repo ní 195, 210, 220, 240 là ń rà á. Bó bá wá yọ subsidy láì wá àtúnṣe tó yẹ kó kọ́kọ́ ṣe báyìí, á máa repo ní 800. Ó fẹ́ káwọn kan ó jalè, ṣùgbọ́n aráàlú ń kò yọnu. Ṣé tí epo bá wá di ₦800, ṣé àti gbélé ayé ìrọ̀rùn ṣé ó lè wà fún ìlú mọ́? Rárá. Ṣé rí kí Tinubu tó yọ subsidy òun pátápátá, refinery Port Harcourt tí ìjọba Buhari ti ń promise pé yóò ṣetán ní December 2016, torí ní 2016 ní Buhari sọ wípé refinery Port Harcourt yóò ṣetán December 2016, kò ṣetán dì sí i. Nígbà tó di oṣù 2 sẹ́yìn, Timipre Sylva ó ní refinery Port Harcourt kan náà yìí, ó ní yóò ṣetán kó tó di òpin June. Port Harcourt kan náà yìí ó lẹ́yìn rẹ̀ ní Dangote bẹ̀rẹ̀ refinery tó ṣetán.
Tó sì ṣe tó parí ẹ̀.
Ṣé ẹ rí kí Tinubu kó kọ́kọ́ ṣe refinery Port Harcourt náà? Ṣé bó fẹ́ renovate ẹ̀ ni? Kó ṣe refinery Kaduna. Ṣé bó fẹ́ renovate ẹ̀ ni? Tó bá ti ṣe refinery, àwa nílò subsidy mọ́.
Ẹ ṣe.
Owó tí wọ́n ń kó jẹ ńgbà náà lórí subsidy, wọn nílé kó jẹ mọ́.
Wọn ò ní lè kó jẹ.
Epo ńgbà náà, epo lè di ₦50 per litre, torí bí láti ń fọ́.
Bàbá JP, torí àkókò wa, ọjọ́ ti lọ. Mo fẹ́ kẹ́ wá bá wa dáhùn ọ̀wọ́n gógó rẹ̀ ní ìsìn, torí gẹ́gẹ́ bí tí ààrẹ sọ, à ń retí pé ó yẹ kó di bí oṣù keje kó tó di wípé a máa ẹ̀sìn máa
Eléyìí tí Buhari yọ báyìí, ó sì di June ending.
Èyí tí Tinubu yọ.
Tí Buhari tó yọ kó tó lọ, ó di June ending.
kó tó lọ, èyí tó san Kó òun gan ò yọ,
tó san kó tó lọ, ó ti di June ending kó tó lapse.
So tí Tinubu wá bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje, kí wá ló fà á báyìí tọ̀wọ̀n gbogbo epo fi wà?
July.
Kí wá ṣé?
Torí wickedness àwọn èèyàn Nàìjíríà ni. Àwọn èèyàn Nàìjíríà gan burú. Ṣe rí gbólóhùn tí bàbá sọ wípé subsidy is gone, Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti lé epo pa, torí pé àwọn ọmọ Nàìjíríà gan wicked.
Wọn ò jẹ́ kí bàbá àwọn parí ọ̀rọ̀ tán. Lọ́sì tí ń lọ sí làwọn èèyàn sì ti lọ.
Irú àwọn èèyàn Irú ìwà tó wà ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nírú ìwà tó wà ní àwọn tó ń ṣèjọba Nàìjíríà, wickedness.
Ẹ ṣé púpọ̀ torí àkókò wa. Bí ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́ nínú ilé ní tí à ń gbé yẹ̀wò lónìí ọ̀nà la pè ní fífi ojú ṣùnùkùn wo ìṣèjọba ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba Tinubu tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni à ń gbé yẹ̀wò. Ẹ̀bí ẹ̀yin náà bá ní ohunkóhun láti bá wa dá sí, yálà bí alẹ́yìn ètò ni, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán ẹ̀yin náà ni kí ẹ pè wá sí. Bẹ́ẹ̀ náà la sì ń retí ẹnikẹ́ni tí ó bá lè bá wa sọ̀rọ̀ lórí tí ó mọ̀ nípa ètò ọrọ̀ ajé dáadáa. Ẹ̀yìn tí ààrẹ Muhammadu tí ààrẹ Tinubu yóò ṣe díẹ̀ kó tó di pé yóò máa wá lára lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ààrẹ tuntun ni.
Ààrẹ tuntun yánnayànna, èèyàn ààrẹ Tinubu, èyí tí wọ́n gbà lérò ìtàn sì ti mú wá sí ìmúṣẹ pé àwọn ò ní sanwó ìrànwọ́ subsidy ààyò ni. Kí ni kí lóore tí ó ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? À ń wá ẹni tó mọ̀ nípa ètò ọrọ̀ ajé dáadáa tó lè bá wa, tó lè ṣe lálàyé fún wa dáadáa. Tẹ́yìn náà bá rí i pé ẹ lè ṣe lálàyé fún wa, yálà kó jẹ́ lórí group WhatsApp wa tá a ní nọ́mbà tó lọ lójú móhùnmáwòrán òun náà, ẹ lè send ẹ̀ síbẹ̀ kẹ́ jẹ́ kí á mọ̀. Ajínrere, inú wa dùn pé a pè yín lónìí tí ẹ sì jẹ́ wa lórí ètò. Kó tó di pé a wà yọ̀ǹda yín pé kẹ́ máa lọ, àmọ̀ràn láàárín àbọ̀ ìṣẹ́jú fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé.
Àmọ̀ràn mi àkọ́kọ́ sí ààrẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn, kò ní àwáwí tí òfin yẹ kó tún Nàìjíríà ṣe o. Nàìjíríà ti bàjẹ́ kó tó gorí àléfà. Òun pẹ̀lú sì wà ní sísítẹ̀mù látọ̀pọ̀lọpọ̀ ọdún. Ó ti wà ní sísítẹ̀mù ìjọba látọdún 1999. Kódà káwọn ológun tó gbéjọba lẹ̀ ló ti wà nínú struggle àti jẹ́ kí Nàìjíríà ó dáa. Ó sì sọ ń jò ní, ó ní 25 years ago, ọdún 25 ni mo ti ń sìn yín bọ̀, tó sì ti ní vision pé òun fẹ́ di ààrẹ. Nígbà tí Buhari ń bọ̀, àwọn èèyàn sọ pé kò lówó, pé ó tòṣì ni, wípé kò ní nǹkan kan, pé gbogbo àwọn gbèsè tí Nàìjíríà jẹ àti gbogbo tán kó jẹ ní Nàìjíríà, bóyá ká gbàgbọ́ wípé ó ti lọ fi tún òṣì rẹ̀, ó ti lọ fi sọra rẹ̀ di olówó. Ṣùgbọ́n Tinubu ò láwàá torí pé olówó ni Tinubu tẹ́lẹ̀. Mo ti mílíọ̀nù ọlọ́rọ̀ ni. Ìyàwó rẹ̀ sọ wípé, ìyàwó rẹ̀ wípé kì í ṣe owó Nàìjíríà làwọn wá wá o, bí kò ṣe láti jẹ́ kí Nàìjíríà kó dáa. Tinubu sọ wípé, ó ní, "Don't pity me." Ó ní, "I will never give excuse." Ó ní ká má pity òun. Ó ní òun ò ní ní àwáwí kankan. Buhari láwàwí tó pọ̀. Ó ní ìjọba PDP ni ò jẹ́ kóun ó ṣe dáadáa. Ó ní ìjọba PDP ló jẹ́ kóun bá nǹkan jẹ́, ṣùgbọ́n ààrẹ tuntun tó jẹ́ tiwa, ó ní òun ò ní ṣe excuse kankan. Àdúrà wa ni wípé kọ́lọ́n Olódùmarè kó fi àánú kó fi tì í lẹ́yìn, kó yọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó nínú ìpọ́njú àti òṣì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì rèé àti gbogbo Kìrìsìtẹ́nì lábẹ́ ọ̀run. Ṣe rí ìjọba tuntun tó ṣẹ̀gorí àlééfà, ẹ jẹ́ ká gbárùkù ti ìjọba òun, ká máa gbàdúrà lójoojúmọ́. Ìrọ̀rùn igi Wọ́n ní ẹ̀dì ẹ̀ bà lókùn, ara ò rọkùn, ara ò rẹ díẹ̀.
Ó ní ìrọ̀rùn ẹyẹ.
Bàbá gbàdúrà bá a ti ń, ó pẹ́ tí Kìrìsìtẹ́nì ti ń gbàdúrà fún Nàìjíríà. Ẹ jẹ́ á tẹ̀ wájú ààrẹ tuntun tó ṣẹ̀gorí àlééfà yìí, ká gbàdúrà àwọn olubi ẹ̀dá tí ń bá ní ìṣèjọba tí ń dọ̀jọba owó mọ́ni lọ́wọ́, kọ́lọ́n ó tì wọ́n sẹ́yìn lọ́dọ̀ rẹ̀, kó wá kó àwọn èèyàn gidi tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, kó kó wọn rọ̀gbà yìí ká, kí àfojúsùn àti jẹ́ kí Nàìjíríà kó dáa kó lè di mímú ṣẹ.
Ẹ ṣe púpọ̀, ajínrere. Inú wa dùn lónìí pé àárín yín òun náà lẹ ti gbọ́ lẹ́nu ajínrere Cephas Olúwafẹ́mi Akérèdọ́lù tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá JP. Ẹ jẹ́ kí agbárùkù ti ìṣèjọba tuntun, ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ó lè ṣe àṣeyè tí alákànṣepo. Àdúrà wa ni wípé wọ́n ṣàṣeyọrí.
Àmín.
Ẹ jẹ́ àdókè lọ́nà ńgbà máa fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ mọ́ yìí kó ń bẹ̀, mò ń padà bọ̀.